Mo ti rẹ́yìn àwọn alátakò mi, Fubara. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara sọ lánàá Ọjọ́bọ̀ wípé àwọn ogun rẹ̀ ti dópin nítorí tóun ti padà rí ẹ̀yìn àwọn ọ̀tá tí kò sùn taratara lórí ọ̀rọ̀ òun. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn alátakò yìí gbọ́wọ́kọ́wọ́, ṣùgbọ́n tóun padà rẹ́yìn wọn. Ó wá sọ síwájú sí i wípé òun wà ní ipò láti ṣe ayẹyẹ ọdún kan àkọ́kọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìlòdì sí ètò tí àwọn tó ń takò òun ṣètò. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìjà ń bẹ láàrin Fubara àti bàbá ìsàlẹ̀ rẹ̀ tó tún jẹ́ aṣáájú rẹ̀, ìyẹn Nyesom Wike. Nínú oṣù kẹwàá tó kọjá ní àwọn ọmọ ẹgbẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ olóòótọ́ sí Wike ni wọ́n gbèrò ète láti yọ Fubara kúrò nípò gómìnà, ṣùgbọ́n tó mórí bọ́. Ní Ọjọ́rú ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin mẹ́sàn-án kọ̀wé fipò wọn sílẹ̀ gẹ́gẹ́ bí olóòótọ́ sí Wike. Nígbà tí Fubara ń bá àwọn olórí ìpínlẹ̀ ti ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ Ijaw sọ̀rọ̀ ní àná Ọjọ́bọ̀ ní ilé ìjọba tó wà ní Port Harcourt, Fubara sọ pé ó mọ rírì àtìlẹ́yìn wọn àti ìdánilójú pé wọ́n wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n ó sọ pé kò sí nǹkan kan láti pè yín fún mọ́ nítorí tí a ti ṣẹ́gun àwọn ọ̀tá wa. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.